Sọ̀rọ̀ lónìí lórí àwọn àgbà òṣèré onítíátà tí àwọn ènìyàn mọ̀ bí ẹni mowó, tán jẹ́ gbajúgbajà, tó jẹ́ pé wọ́n ti jìṣẹ́, wọ́n ti jìyà fún iṣẹ́ tíátà, fún iṣẹ́ ANTP. Àwọn míì tiẹ̀ ti bẹ̀rẹ̀ látàyè bàbá Ògúndé, àwọn míì, àwọn àtàwọn bàbá Ògúndé gangan lọ́jọ́ bẹ̀rẹ̀. Àwọn míì ti kú, àwọn míì ti rìtáyà, tó jẹ́ wípé bí àwọn olólùfẹ́ wọn nílé, àwọn èèyàn wọn tó ṣe ń rí wọn, ipò tán wà, kò yẹ kó jẹ́rú wọn ló máa wà nírú ipò bẹ́ẹ̀ yẹn, kò jẹ́ kó jẹ́ pé irú wọn la máa máa rí bẹ́ẹ̀ yẹn. Àwọn nǹkan tá a fẹ́ yànnàná lónìí lórí ètò nìyẹn. Àbíkẹ́ni, kí ló ní mo ti rí?
Ẹ Ọláyẹmí, ò kúkú parọ́. Èmi máa ń ṣe ládùúrà pé gbogbo nǹkan tá a bá ṣiṣẹ́ fún kó lóun jẹ́ ká lè jèrè.
Àwọn ibà mi.
Àmọ́ torí pé tíyàn bá ṣiṣẹ́, tó fi àárọ̀ ọjọ́ ṣiṣẹ́, tó fi ọ̀sán ọjọ́ ṣiṣẹ́, tó wá dọjọ́ alẹ́, tó wá dàbí pé kò tiẹ̀ ṣiṣẹ́ rárá,
Ó yẹ kó máa gbádùn.
Ó mọ̀ pé kù díẹ̀ káàtó.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó ṣiṣẹ́ àárọ̀, tó ṣe tọ̀sán, tó bá dúró wọlé, yẹ kéèyàn máa sinmi ni, kó máa jẹ èyí tó ṣe láàárọ̀ àtọ̀sán. Àmọ́ tí èyí tó yẹ kó fi máa jọrọ̀, tó yẹ pé ìyà lèèyàn fi ń jẹ ìdàkejì ẹ̀ Gẹ́gẹ́ bí nǹkan tó sọ, àwọn oní tíátà tá sọ̀rọ̀ wọn yìí, tó yẹ pé wọ́n ti wà tipẹ́tipẹ́, pé kó àwọn bàbá kan náà lóríṣiríṣi bẹ́ẹ̀, àwọn màmá tó yẹ pé ó yẹ ká máa rí wọn nílé ńlá pé ilé yìí bàbá yìí ló kọ́, ilé yìí màmá yìí ló kọ́, lórí pé torí pé wọ́n ti jìyà sẹ́yìn.
ló wá ń jẹ́.
Àmọ́ wọ́n dàbí pé kéèyàn máa ṣiṣẹ́ bí erin, kó máa jẹjẹ
ìlírí, kó máa jẹjẹ ìlírí, bẹ́ẹ̀ ni.
Àwọn kan wà tẹ́ pé kò tọ́ sí, kì í ṣe pé bí àwọn ò ṣiṣẹ́ tó, kò sí wọ́n ní kò sí bí ọmọdé ṣe máa mọ kìnìún kan ṣe tó. Wọ́n yẹ nǹkan tágbàlagbà gun ọ̀pẹ, nǹkan tágbàlagbà dúró tó rí, tọmọdé bá gun ọ̀pẹ kò lè rí láéláé. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe rí. Àwọn bàbá yẹn ti rí ìrírí, àwọn màmá yẹn ti rí ìrírí. Kí mélòó la fẹ́ sọ? Wọ́n lọ location ìgbà yẹn, kò tí ì sí pé wọ́n yaṣẹ́ ọjọ́ 3, ọjọ́ 4, kò sí pé wọ́n yaṣẹ́ ọ̀sẹ̀ kan, èmi oṣù 3, oṣù 4, oṣù 6 nínú igbó. Kì í ṣe pé bí òtẹ́ wà lọ́fẹ́ sùn gbà yẹn nínú ẹ̀fọn, kò gbà yẹn, kò sí pé bí wọ́n tiẹ̀ ní mọ́tò, ó ní káàkiri bó ṣe máa dé location ni, kò sí pé ó fẹ́ sùn hòtẹ́ẹ̀lì. Àmọ́ nísìnyí, káwọn gbogbo òyà táwọn ènìyàn ti jẹ tó ti wá dọ̀rọ̀ báyìí, tí ò wá dọ̀rọ̀ fáwọn.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan? Kí ni nǹkan tí tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn yìí tí gbogbo nǹkan fi rí bẹ́ẹ̀? Nítorí pé ẹlòmíì ní inú sinimá tí a máa ń wò wọ́n, ẹlòmíì àti ẹ̀ṣọ́ olówó tó jẹ́ pé ojú olówó ni àwọn èèyàn fi máa wò wọ́n rẹpẹtẹ lọ, àwọn olólùfẹ́ wọn wọ́n sá, "Olówó leléyìí, olóyè leléyìí o, ah, màmá olówó leléyìí." Bàtà bá máa rí wọn, àjọ máa gán, àjọ máa gán mòlú ẹ̀, wọ́n máa gán kàdá, wọ́n máa.
Wọ́n rẹ́ lómi gan, aṣọ tó bá wọ̀ sọ́rùn láìsí nínú fíìmù, àánú àṣìẹ́. Bàbá tá a máa rí nínú fíìmù yìí, bọ̀dá yìí rèé, àwọn màmá yìí rèé, kí wàá ló ṣẹlẹ̀? Àwọn mọ́tò ńlá látọ́ lò ní fíìmù lọ́gbé sí. Àwọn bàbá yìí ti wà sí pé wọ́n tẹ́ pé ńgbà tẹ́mi sì kéré, tí mo kéré tí ẹ̀pà lọ́ máa ń wọ àwọn channel bíi NTA láyé ìgbẹ́ tó ti sì gbogbo Funfun, black and white television la máa lọ́ ń wò kéré ńgbà yẹn.
láyé funfun. Láyé Yẹmí my lover.
Wọ́n èmi dẹ̀ sì wà Yẹmí my lover kẹ̀.
Àbí láyé yánpọnyánrin ni wọ́n sọ.
Yẹ ọ ṣe fọpọ̀ mọ́ yọ̀.
Ogun yánpọnyánrin.
Jẹ́yẹ jómijòkè. Láyé ìgbà yẹn tá a sì kéré, àwọn fíìmù Abìjà àwọn gan-an. Níbo làbìjà wà báyìí?
Àbìjà wà, bàbá Àbìjà wà, wọ́n wà, wọ́n wà bẹ́ẹ̀ wà, wọ́n wà. Ara àwọn nǹkan tá à ń sọ náà lélẹ̀. Àti pé ká má gbàgbé àwọn tó wá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ àwọn òṣèré yìí, àwọn ọmọ kéékèèké. Ẹ wo nǹkan ribiribiribiribi tó ń gbé ṣe. Àwọn bàbá yìí tí wọ́n fẹ̀yìntì, tó bá tí téèyàn bá ṣiṣẹ́ ìjọba títí títí dáàyè kan kẹ́ni, tó bá fẹ̀yìntì, á gba owó lẹ́yìn pension, wọ́n á tún fún wọn ní owó kan gbòógì, wọ́n wá máa fún wọn ní pension lọ lóṣooṣù. Bó ṣe yẹ kó rí fáwọn bàbá yìí nílé, nítorí pé àwọn náà pilẹ̀ eré tíátà yìí, àwọn náà pilẹ̀ eré ìtàgé yìí.
A ti ẹ̀ ń gbọ́ nígbà mọ̀ pé elétí ọ̀fẹ́ là wà, bàbá ẹ̀dá.
Ẹ̀dá onílé ọlá lérè pàìmọ́.
Bàbá ẹ̀dá wà lérè pàìmọ́ tó gbẹ̀ mọ̀ sí bàbá ẹ̀dá. Ó ní bàbá yìí wà nílẹ̀, àwọn kan sọ pé àwọn strong, àwọn kan oníkálukú ṣàǹsọ̀ títẹ̀. Nígbà táwọn wádìí òkò kodoro, wọ́n ní bàbá ti ní stroke.
Bàbá ti ní.